Tálákẹ́ bá dá lóṣù kì í gbà. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Wàá bẹ́ẹ̀ lògiri ta. Ọ̀tán ọ̀yá, bẹ̀rẹ̀ ṣiṣẹ́ tí mo rán ọ. Iṣẹ́ rẹ ti bẹ̀rẹ̀ báyìí. Kankankan báyìí lè wé iná jómọ wàràwàrà lọ́mọdé tó kọ ìsíbẹ̀ ilé ọ̀gbọ́n ọ̀gbà ní sẹ́yìn àràgbà àbámọ́dá kò ní dá tiẹ̀ kọ́mọ́sẹ̀. Ọ̀yá, bẹ̀rẹ̀ iṣẹ́ ti yá o.
Ẹ jẹ́ fún mi lówó, ebi ń pa mí.
Bàbá wọ̀ mí ló ti ń béèrè owó.
Ọ̀kárí, ọ̀kárí, bí ó ṣe máa ṣe nù wo, bí ó ṣe wáyé, bí ó ṣe máa tọrọ káàkiri nù. Ẹ fún mi lówó. Ẹnikẹ́ni tó bá ti wá tọ́ bá kò báyìí tó ti fún lówó, kádà rẹ ni ìwọ máa lò, á sì kí tẹnu ìwọ máa lò. Ṣùgbọ́n kìnìún kan wá ní o, ìwọ bèrè, ò gbọ́dọ̀ gbé dúró ibi tí ojú ò ti rí o. Àwọn tó mọ̀ ibi tá àtọ́ mọ̀ ó ti rí, ò gbọ́dọ̀ gbé dúró ńbẹ̀. Ṣùgbọ́n mi ó gbé jìnnà rírírírírí débi pé ẹ̀dá kan tó mọ̀ ò ní fojú kàn mọ́ láéláé. Kò wá sí ìlúkìlú tó lè wà tó bá ti ń tọrọ owó báyìí, títí náwó báyìí, ànámúntọ̀gà tó ti náwó báyìí, tẹ́sí ń tọ́ bá kò tán fowó lé lọ báyìí. Bẹ́ẹ̀ lásìkò tí yóò mọ̀ búyáyá, bẹ́ẹ̀ ni yóò mọ̀ búyáyá, bẹ́ẹ̀ ló wọ́ mọ̀ yá yìn sí ọlọ́dọ̀.
Ẹ tó bá gbọ́ Yorùbá mi tó lọ́kọ̀.
Báwo ọmọdé yìí wo ó mo gbólóhùn tá a pè ní ajé ògún ní sọ ìlú wo lajé òsì sọ̀rọ̀ fún mi. Kódà bó ṣe wà yìí, tó bá délẹ̀ Yíbò, èdè tí wọ́n bá ń sọ náà ni ọmọ bá ń sọ. Kódà kó délẹ̀ Haúsá, ní tí wọ́n bá ń sọ náà ni. Kódà kó kò ní gbogbo Nàìjíríà pátápátá, kó lọ Ṣáínà, kó lọ Amẹ́ríkà, ìlúkìlú tó bá ti dé báyìí, èdè tí wọ́n bá ń sọ náà ni ọmọ bó sí lẹ́nu.
Ó dà bàbá.
Showing now.